Èmi náà mo feel fún olóyè Sunday Adéyẹmọ Ìgbòho because ẹ̀jẹ̀ ló hàn lára gbogbo wa. Àánú olóyè Sunday Igboho ń ṣe èmi náà. Bákan náà la ti jọ bẹ̀rẹ̀. Èṣù ló dé tó gbà ní wa kọjá. Èṣù ló dé, kò dẹ̀ sí èṣù tó dé tó gbà ní wa kọjá kó kọjá Saheed Shittu. Mo rí àwọn fídíò kan tó ń lọ lẹ́nujọ́ mẹ́ta yìí táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní jáde tó ń ṣe fídíò nípa freedom olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Mo wá rí àwọn tó ń ṣe fídíò yẹn, mo ní àwọn tó ń ṣe fídíò, mo wá wò pé ah, ẹ̀rí pé Ọlọ́run tóbi lẹ́dàá, Ọlọ́run tóbi lẹ́dàá. In fact, ẹ jẹ́ ká dúró ti Ọlọ́run, ẹ jẹ́ ká ní ìgbàgbọ́ nípa pé kò sẹ́ni tó lè yanjú gbogbo ìṣòro ẹ̀dá àfọlọ́run. Nítorí kí ọ̀rọ̀ yẹn máa wá ṣe bí ẹni fẹ́ máa gbomijé lára mi lójú mi ni wípé mo rántí ìgbà náà, ọjọ́ tí ọ̀rọ̀ yìí kọ́kọ́ ṣe bí ẹni bẹ̀rẹ̀ ní 2 or 3 years ago, tí à ń sọ nígbà náà wípé gbogbo ẹni tó bá da ojú ìjà kọ ìjọba kò lè survive, kò lè succeed. Tí a bá gbàgbé, mo sọ̀rọ̀ kan gbà yẹn, mo ní G mẹ́ta, G, capital letter G mẹ́ta ló ń pàṣẹ gbogbo ayé. Mo ní G alákọ̀ọ́kọ́, òun ni God, Ọlọ́run ọba ló já sí pé innama amruhu iza arada shay'an an yaqula lahu kun fayakun. Gbogbo tọ́lọ́run bá ti gbà lérò báyìí, ó máa wá sí ìmúṣẹ ni. Mo ní G ẹlẹ́ẹ̀kejì, òun ni government, ìjọba náà ń pè ní amúnimóògùn. Gbogbo àsìkò tí mò ń sọ̀rọ̀ yìí, tẹ́ bá rántí, kò tí ì sí nǹkan kan tó ṣẹlẹ̀ sórí Sunday Adéyẹmọ Ìgbòho, kò sí nǹkan kan tó ti ṣẹlẹ̀, ọ̀rọ̀ òṣèlú ò tí ì ṣẹlẹ̀ ńgbà yẹn. Gẹ́gẹ́ bí ìhà tí a kọ síra wa ńgbà yẹn ni mo fi gba olóyè Sunday Ìgbòho lámọ̀ràn wípé ohun tíjọba bá fẹ́ ṣe, kò sẹ́ni tó lè stop ìjọba. Gbogbo àsìkò náà, olóyè Sunday Ìgbòho tí mọ ohun tó wà níwájú tọ́lọ́hún fẹ́ ṣe, ṣùgbọ́n olóyè Sunday Ìgbòho sì ń sọ̀rọ̀ bí ká sọ pé ìjọba ò ní nǹkan kan tó lè ṣẹlẹ̀ ńgbà náà. Àfìgbà tíjọba fi rẹ̀ ẹ̀wọ̀n olóyè Sunday Ìgbòho làwọn ẹ̀ṣẹ̀ wa mọ̀ pé lóòótọ́ ni wípé ìjọba náà ń pè ní amúnimóògùn. Ẹlẹ́ẹ̀kẹta G tó ń pàṣẹ ayé, òun náà ni gun. Ṣètìrí gun bó ṣe rí, kó má kéré jù báyìí lọ. Àfà tó ń bá yọ sí 1,000 èèyàn, tó bá ní gbogbo yín ilẹ̀, oníkálukú máa lọlẹ̀ ni, torí pé òun náà ń pè ní èpè òyìnbó ọmọ ajá lóòjọ́, òun náà ń pè ìbọn. Ìbọn tẹ rí yẹn, òun náà ń pè ní èpè òyìnbó ọmọ ajá lóòjọ́, ohun tí wọn ò ní pé kíyàn pa ọ̀fọ̀ kó tó ṣiṣẹ́. Kọlọ́mọ yìí kí wọ́n nọjú ìbọn, ọlọ́mọ yìí kí wọ́n yìnbọn fún ẹ, ọlọ́mọ yìí kí wọ́n yìnbọn fẹ́mi náà. Sódà kí wọ́n ní mo fẹ́ lò ní àwọn ọ̀rọ̀ yẹn ni wípé gbogbo ń tá a sọ yẹn padà wá wá sí ìmúṣẹ. N tó wá ń pa mí, tó fẹ́ máa ṣe bí ẹni máa pa mí lẹ́kún, mo wá rí àwọn fídíò táwọn èèyàn wá ń ṣe, President Tinubu, ẹ release olóyè Sunday Igboho. President Tinubu, ẹ fún olóyè Sunday Igboho ní freedom. President Tinubu, ẹ kí olóyè Sunday Igboho wálé. Wàláì túmọ̀ bí láìláṣí láìláìlá wà, bíyàn bá jẹ orí ahun, bíyàn bá jẹ orí ahun, àánú olóyè Sunday Igboho á ṣe yàn. Wàláì, àánú olóyè Sunday Igboho á ṣe yàn, torí pé ìbànújẹ́ ni fún ẹni tó ti ga, ẹni tí ó ti ń pàṣẹ, kó wá padà wá di ẹni tó wá tọ́lọ́n wá rẹ̀ nílẹ̀, tó wá padà wá di ẹni tó wá ń pàṣẹ lé lórí. Ah, innahu hadhal bala'ul mubin. Kọlọ́n kó má ṣàlàyé là wá ń bẹ̀. Ṣùgbọ́n kinní kan ní mo kàn fẹ́ kó yí àwọn èèyàn ni wípé èmi náà mo feel fún olóyè Sunday Adéyẹmọ Ìgbòho because ẹ̀jẹ̀ ló hàn lára gbogbo wa. Àánú olóyè Sunday Igboho ń ṣe èmi náà, torí pé mo ń wò pé bákan náà la ti jọ bẹ̀rẹ̀. Èṣù ló dé tó gbà ní wa kọjá. Èṣù ló dé, kò dẹ̀ sí èṣù tó dé tó gbà ní wa kọjá kó kọjá Saheed Shittu.
Òun ló kọjá láàrin wa tó fi di wípé ajá tó ti ń rí ni tó ń jùrù, tó wá rí ni tó wá ń gbó. Ṣùgbọ́n bógun yẹn ṣe tó, bógun yẹn ṣe le tó, mo bára mi dúpẹ́ pọ́lọ́hún ò ní kógun yẹn gbé mi lọ. Tó bá ń pè pé ọkùnrin mẹ́ta lèèyàn, wàláì, mo mọ̀ pé inú ọkùnrin mẹ́ta ni mo wà. Ọkùnrin làdá, ẹni tó mu dání gan ọkùnrin ni. Ṣùgbọ́n Ọlọ́run ti bá wa ṣe, a ti jagun, a dẹ̀ ti mólú. Bó ti jẹ́ pé oyè tọ́lọ́run ní kí n jẹ lọ́ba ń tokò náà nìyẹn. Oyè tí ìyá mi náà jẹ́ jẹ́ tó fi kú náà ni pé jagun mólú àdínní gbogbo òlu ọba ń tokò ni mo jẹ. Sódà tọ́lọ́run ti bá wa ṣe, àti jagun, àti mólú. Bó ṣe le tó láti for the past 3-4 years ago, Ọlọ́run ò fi gbogbo wàhálà yẹn, apariwo parọ́ mọ́ ni ṣe gbogbo, Ọlọ́run ò fi tu irun kan lára mi. Bí pé Ọlọ́run bá fi ń ṣọ́ mi lọ, ó fi ń ṣọ́ mi bọ̀, ó ń fi ṣọ́ rẹ̀ ṣọ́ mi gbogbo ìgbà. Mo wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. So that tí bá wá wo ohun tó ń ṣẹlẹ̀ yìí ń sìn pé ọ̀kan lọ́mọ ibi tọ́rọ̀ yìí dé dúró, tí wọ́n gan ò bá tí ò bá fi ìjọmọ ènìyàn wọ̀n, ayé ò ní mọ̀ wípé à ń ṣọ̀dájú. Ọ̀rọ̀ ló ń bí mo kú mo rọ̀ wá. Tó dẹ̀ tí mo dẹ̀ ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí kò ní í ṣe pẹ̀lú pé bóyá nǹkan kan, ẹ̀rù kankan wà lẹ́mìí mi tó ń bà mí. Tọ́lọ́run bá gbàdúrà wa lórí olóyè Sunday Igboho, tó bá padà sí gbòòrò, tó bá padà sí gbòòrò, gbogbo ẹni mo fi sọ, tó lóyè Sunday Igboho tó bá padà sí gbòòrò, kò sí nǹkan kan, kò sí nǹkan kan tó lè Olóyè Sunday Igboho lè ṣe fún mi. Wàláì, kò sí nǹkan kan. Ṣùgbọ́n kí ni kan mo fẹ́ ká lọ mọ̀ ní wípé gbogbo ohun tí a bá fẹ́ ṣe, gbogbo ohun tí a bá fẹ́ ṣe, ẹ jẹ́ a máa rántí wípé ìjọba amúnimóògùn ni. Látẹ̀mí tèmi náà, èmi náà ń bá olóyè Sunday Adéyẹmọ, mò ń bá bẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kọlùn kí wọ́n foríjì, kí wọ́n yááfi ẹ̀, kí wọ́n jẹ́ kí olóyè Sunday Igboho náà padà sínú ìlú. Torí pípadà sínú ìlú olóyè Sunday Igboho kò ní aburú tó fẹ́ ṣe fẹ́mi, kò dẹ̀ ní oore kan tó fẹ́ ṣe fún mi. Wọ́n jẹ́ kó padà sínú ìlú ṣòye, torí pé olóyè Sunday Igboho náà wọ́n ti kẹ́kọ̀ọ́, wọ́n ti mọ̀ tún tọ̀tún, wọ́n ti mọ̀ òsì tó sì, wọ́n ti mọ̀ wípé ìjọba ò ṣe é bájà, wọ́n ti mọ̀ ọ̀tún, wọ́n ti mọ̀ gbogbo nǹkan. Ẹ rí i pé ńgbà náà Alhaji wa K1 Ultimate, ẹ rí i pé orin tí wọ́n kọ ní gbogbo ayé ń gbé kiri lọ́wọ́lọ́wọ́ báyìí. Bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ dákun, gẹ́gẹ́ báwọn yẹn ṣe ń sọ, ẹ bá wa yááfi gbogbo àwọn tó rí bẹ́ẹ̀, ẹ bá wa yááfi. Bó jẹ̀já sí pé gbogbo tíjọba sọ pé wọ́n ṣe nígbà náà, a mọ̀ pé lóòótọ́ bí àjọ a lè sọ pé ìjọba ń parọ́, ṣùgbọ́n ẹ bá wa foríjì wọn. Gẹ́gẹ́ bíi pé ọ̀rọ̀ kan tí mo gbọ́ lẹ́nu kan nínú àwọn àfáà yẹn pé nínú àwọn Yorùbá Nation pé aṣíwájú náà ti kúrò nínú ìlú rí látara pé ìjọba ń dà láàmú, Ọlọ́run dẹ̀ padà dá padà sínú ìlú. Nídìí eléyìí, èmi náà fásitì yìí mo fi bẹ̀ ìjọba lórí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, kó bá wa dáríjì, kó yẹ kó padà sínú ìlú. Èmi náà dẹ̀ sọ láti inú mi pé mo dáríjì olóyè Sunday Igboho gẹ́gẹ́ bí ohun tó ń dùn mí lẹ́mìí tẹ́lẹ̀. Mo dáríjì olóyè Sunday Igboho. Àmọ́ gbogbo ẹ̀yin tí ọ̀rọ̀ mi ò bá yé, mo tún tún sọ lẹ́ẹ̀kan sí, tó bá wíwìkúwì, ìwọ gangan lọ̀tá Sunday Igboho. Torí pé àwọn èèyàn ń pè mí, àwọn èèyàn ń bẹ̀ mí pé ká jẹ́ kí peace reign, ká jẹ́ kí peace reign. Now àti wá ṣòṣèlú tán, Ọlọ́run ti jáwé, Ọlọ́run ti ní ká jáwé olúborí. Mo lè rò pé lásìkò yìí ń sìn tó kù ni pé kí a jẹ́ kí peace reign.